Káàkiri àgbáyé pé ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Gèrèǹté àti bàbá àlùbáríkà Wẹ́bídà ní ìlú Ìgbòdú. Àdúpẹ́ lọ́wọ́ aláràbí tó jẹ́ kí èní ṣeéṣe fáwọn àti yín àkóǹgbẹ ò ṣó ń lọ, ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ náà ni ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ló máa parí ẹ̀. Bàbá àlùbáríkà wà ń kalẹ̀ Awẹ́bídà ní ìlú Ìgbòdú lẹ́ni. Ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan jẹ́ àjọṣe ètò yìí àṣẹ ń ṣe kó ba lè rí bó ti ń rí. Bàbá o.
Ẹ máa kúrọ̀ lẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí sá.
Ọlọ́run jó dá o.
Àmín Ọlọ́run.
Àní rí dààmú.
Àmín.
Ọlọ́run mọ́ náà wá lọ́pàá àsáréké.
Àmín Ọlọ́run.
Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀.
Àmín o.
Fi Nàìjíríà lọ́kàn balẹ̀.
Àmín, àmín.
Fàyè wa lọ́kàn balẹ̀.
Àmín.
Wọ́n fọmọ pa wá lẹ́kún. Wọ́n fi iṣẹ́ wa pa wá lẹ́kún.
Àmín Ọlọ́run. Àmín.
Wọ́n fògo wa pa wá lẹ́kún.
Àmín.
Ọlọ́run jó rí bẹ́ẹ̀ o.
Àmín.
Jó rí bẹ́ẹ̀ Ọlọ́run. Jó rí bẹ́ẹ̀ Ọlọ́run.
Àmín.
Aláàánú ta ìrírí, Ọlọ́run gbé dìde sẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Aláhùlà wàlà kùwátá ìlà bìláyà lè ẹ̀sìn.
Bàbá, lórí ètò lénìí, ohun tá a máa gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ gbajúgbajà olórin kan, ògòkó kọ bí gospel, bí ó ṣáà ní akọrin Kìrìsìtẹ́nì ṣá. Ó ń jẹ́ Bùsọ́lá Òkẹ́, àwọn èèyàn ń pè lẹ́yẹyẹlé, òun ló kọ lẹ́yẹlé òun ó bá ọ lọ, ó máa ń kọrin ìfẹ́. Ní ẹnujọ́ mẹ́ta yìí ló bá gba orí ẹ̀rọ ayélujára lọ, ló bá bẹ̀rẹ̀ sí ń wa ẹkún mu bí gàrí. Ó lóun wà frustrated, ó láyé ti sú òun. Ó ní káwọn èèyàn má bínú sóun pé òun wá sórí social media o. Ó ní ṣùgbọ́n òun ò mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ sóun. Lórọ̀ báyìí, mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn míì náà yàtọ̀ sóun, àwọn míì náà máa ń wá sórí ẹ̀rọ ayélujára, wọ́n máa ké, wọ́n á ní ìgbésí ayé àwọn ò yé àwọn mọ́, wọ́n á ní gbogbo ẹ̀ ti sú àwọn bọ́ torí pé wọn ò lórúkọ, kò jẹ́ káwọn èèyàn fi iyè sọ́dọ̀ wọn. Àwọn èèyàn wá ní bóyá kán lọ máa yẹ̀ wò kó má di pé ó máa para ẹ̀. Ẹ jọ̀ọ́, kí ló máa ń mú èèyàn sọ pé ayé sú òun tí gbogbo nǹkan tẹ̀ máa wá súyàn?
Ṣe rí ọ̀rọ̀ báyé ṣe sú ẹ̀dá ó pọ̀ o. Ọ̀rọ̀ báyé ṣe sú ẹ̀dá ó pọ̀ o. Ṣe rí tí èèyàn bá jẹ́ obìnrin tó tó fọ́kọ, tí ò bá fọ́kọ, tí ò rí nǹkan ayọ̀ ṣe, tó bá rò lọ rò ó bọ̀, ayé á sú. Tó bá jẹ́ ọkùnrin tó tó fẹ́yàwó, tí wọn ò fún ní, tí ò rí yàwó, tó bá rò lọ rò ó bọ̀, ayé á sú. So gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi?
Àgbọ́yé bàbá.
Ọ̀dà kí ni wàá jẹ́ káyé gan ó sú ni? Ogun ìdílé pẹ̀lú ayé pẹ̀lú. Nígbà tí èèyàn bá ayé á sú ẹlòmíì o. Àgàgà ẹni ó bá jẹ gbèsè, tí wọ́n bá gbé apẹ̀rẹ̀ ajáde kan gbé síwájú fún yàn, kéèyàn máa pọnmi sí i, tó máa ṣe kó máa tinú gbèsè kan bọ́bì kan, gbèsè kan bọ́bì kan, ayé á sú. Kéèyàn ó ṣoore fún yàn kó fi ibi sú, ayé á sú. Kéèyàn gbọ́kàn léèyàn kó máa dà yàn, ayé á sú yàn. Yèyé, ọ̀nà ibi táyé gbà súyàn pọ̀ láyé o. Kọ́lọ́run ṣàánú wa ni o. Sórí irú òun yìí nísìnyí, ó mọ̀ pé àtọba àtìjòyè àtàrà ìlú, oníkálukú ló mọ bí bàtà gbé tà ń lẹ́sẹ̀. Àwọn ìkà wọ́n máa da aburú sẹ́lòmíì gan lọ́kàn. So gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi? Èèyàn máa wò ó, ǹjẹ́ oyún tó ń ní sínú yìí, ǹjẹ́ ń bẹ́ẹ̀ tó ń bá fẹ́ bímọ kọ́ lòun ó kú báyìí? Ǹjẹ́ tó bá ti ṣe márèèjì tán, ǹjẹ́ nǹkan làbúrú ó ṣẹlẹ̀ sóun báyìí? Mọ́tò tó ń rà yìí, ǹjẹ́ tó bá ti ń wà lọ, ǹjẹ́ kọ́ lòun ó la accident? Èròkérò nú ó ti wọnú ọkàn ẹ̀, wọ́n máa dẹ̀ sí èèyàn, yìí jẹ́ káyé ó súyàn. Àdùgbọ́n ká mọ́ tanra wa, àdágbé àdáfà níjà yóò sú ni. Kọkùnrin kọ́ má ní olóbìnrin, torí sórí ọkùnrin àtobìnrin, Ọlọ́run dá wa pọ̀ ní ká jọ máa ranra wa lọ́wọ́, ká jọ máa sọ̀rọ̀ ìfẹ́, ká jọ máa ṣeré ìfẹ́. Kò ń ṣe pé gbogbo nǹkan kọ́ ní àbáláṣepọ̀. So gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi? Ṣùgbọ́n nínú bíbáláṣepọ̀ náà kò gbẹ́yìn nínú ẹ̀.
Téèyàn bá gbé baálé ilé ò róorun sùn dáadáa, tó bá sanra tán, tó lọ súnmọ́ ìyàwó rẹ̀, tí wọ́n jọ sọ̀rọ̀ ìfẹ́, ẹ rí i pé ọ̀rọ̀ á ṣéǹjì. Ṣùgbọ́n kéèyàn máa dá sùn, kó máa dá jí, èròkérò ó wọnú ọkàn ẹ̀. Tó bá ní tọkọ àti ìyàwó kẹjọ ṣeré, ẹjọ sọ̀rọ̀ tó jẹ̀mí àwọn bàbá jọ̀hún tó ń lo 120, 130, tó ń jẹ̀mí wọn gùn gan-an nìmọ̀ràn. Ṣó ń gbọ́ mi?
Bóyá sùn.
Àwọn pẹ̀lú àwọn ìyá wa, wọ́n á jọ lóko ni, wọ́n á pe horo, wọ́n á pa ikún, wọ́n á wì í lóko, wọ́n á ṣe, wọ́n á tún jọ délé pẹ̀lú àwọn ọmọ, àá tó kó ọkà, ẹni tí ó gbéṣu, ẹni tí ó gbọ́kà, á jọ máa rẹ́rìn láfi já àgbàdo, á jọ máa rẹ́rìn láfi máa waṣu, á jọ máa rẹ́rìn láfi máa wẹ̀gẹ́, á jọ máa rẹ́rìn láfi máa lòlùbọ́, á jọ máa rẹ́rìn láfi máa sálùbọ́. Gbogbo wa jọ wà papọ̀ ni. Tá a bá dẹ̀ ṣe tán, á jọ wálé ni. Eré, àwàdà, yẹ̀yẹ́, àwọn bàbá yẹn dẹ̀ rẹ́mi wọn lò. Bọ̀tí ńgbà tí ọkọ wà ní ìlú òyìnbó, ìyàwó wà Nàìjíríà, òun pẹ̀lú ọkùnrin kan wọ́n jọ ń ṣiṣẹ́ lọ́lọ́fíìsì bíi Aláùsá, bíi kòdú, bíi kínní, òun yẹn ló ń rí. Ìfẹ́ ti jìnnà síra wọn. Ọ̀pọ̀lọpọ̀ tó ń pa wá, àìrálábàásọ̀rọ̀ ni. Kéèyàn ó ṣiṣẹ́ káláàánú èèyàn ọmọ jìnnà síyàn. Ọkùnrin míì wọ́n ti tì í mọ́rin àjò, ó dé rìn àjò, kò ríwèé gbélùú, wọ́n tì í mọ́rin àjò ni. Ìyàwó wà ńlé, ń wọ́n sùn, ń fowó ránni sí lóòótọ́, wọ́n máa ń lọ skul. Ìmọ̀ràn ń kọ́ kí bàbá ó bẹ́ kó pé kí ọmọ orí bàbá kẹ́rù máa bọ́, kínú ọmọ máa dùn pé à máa fẹjọ́ ẹ̀sùn dádì ẹ o, kẹ́rù máa bọ ọmọ oníjọ́ mo hùwàkiwà, kó wọ́n jọ sùn, kó wọ́n jọ jí. Á súyàn o, á sú ẹ̀dá o, ká mọ́ tanra wa, gbogbo nǹkan kọ́ lówó o. Ní àwọn sọ pé àìsówó lọ́wọ́ ẹ̀ ni nílé ayé fi sú. Ṣùgbọ́n irú Ẹlẹ́yẹlé yẹn náà, mo bẹ̀ ẹ́, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́, kó súnmọ́ Ọlọ́run. Tó bá jẹ́ pé Christian ni, hallelujah, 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 bí wọ́n bá ti ń ṣe sọ́ òru, kó tẹra mọ́ bẹ́ẹ̀, kó máa lọ bẹ̀. Bí wọ́n bá ti ń ṣèsìn ìrọ̀lẹ́, kó máa lọ bẹ̀. Bí wọ́n bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run, kó máa lọ bẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run tí bá ń gbọ́ á máa jẹ́ kí ọkàn rẹ̀ máa fúyẹ́. Tó bá dẹ̀ jẹ́ pé mùsùlùmí ló fẹ́ ṣe, kó kírun, kó máa lọ bí wáàsí, bí wọ́n bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run, bá ti ń ṣe, kó dẹ̀ ṣe tú, kó dẹ̀ súnmọ́ àwọn ẹni Ọlọ́run. Ǹjẹ́ wòlíì, ǹjẹ́ kíní nǹkan èèwọ̀ tí ń jẹ, tí ń já láyà, kíní ìríkúrìí tí ń dẹ́rùbà, kíní nǹkan tí ń dẹ́rùbà ayé rẹ̀, kíní nǹkan tí wọ́n sọ sí tí wọ́n fẹ́ fi gbé ọ̀tá ẹ̀ kúrò láyé. Tí wọ́n bá ti ṣe, wọ́n máa ń yẹ̀ wò. Ó lè jẹ́ èèwọ̀ ló ń jẹ, ó lè jẹ́ nínú aṣọ, ó lè jẹ́ nínú nǹkan kan tó ń yọ ayé ẹ̀ lẹ́nu. Tá a bá dẹ̀ ti ṣe àwọn nǹkan yẹn fún tí ò lò nǹkan èèwọ̀ yẹn, tí wọ́n bá wò ó, kò ní rá burú mọ́. Ọlọ́run má jẹ́ á rí bí.
Àmín.
Ọlọ́run fi wá láyà balẹ̀.
Àmín Ọlọ́run.
Ọlọ́run ní já rò pin.
Àmín.
Ọlọ́run ní já yín pin.
Àmín o.
Aṣọ ní rédíò kan, wọ́n ní wọ́n yín pin. Ọlọ́run má jẹ́ á yín pin o.
Àmín o.
Ẹlẹ́yẹlé mọ́ yín pin o. Gbogbo wa náà mọ́ yín pin. Ojú tó lé òní yín pin o.
Àmín o.
Yèyé oge òní yín pin o.
Àmín o.
Àlùbáríkà tó di gbódúmú.
Àní yín pin o.
Ọlọ́mọdé yín pin.
Àmín Ọlọ́run.
Ọlọ́mọdé yín pin.
Àmín Ọlọ́run.
Wàláhùlà àgùwátá ìlà bìláyà lílẹ̀ àṣẹ.
Wàlá
Ọlọ́mọdé yín pin o.
Àmín o. Àṣàmì ẹ̀ ẹ̀wẹ̀ ń tẹ̀ wá nílé náà.
Ní mẹ́jọ mẹ́jọ yèyé oge.
Ẹ ṣàmì ẹ̀ kẹgbẹ́ tó àmì mi òun bàbá ti kà ń lẹ́yìn àwọn nǹkan tó ń jẹ́ káyé súyàn. Òun náà nìyẹn. Jọ ẹ jẹ́ a ṣàkíyèsí. Ẹ̀yin Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ kàn sí bàbá Àlùbáríkà Wábìdà nílùú Ìgbódú fún ìwọ tó bá fẹ́ mọ èèwọ̀ ẹ tàbí o ní nǹkan kan tó fẹ́ béèrè, bóyá ayé sú ẹ náà ni o fẹ́ ní kán bẹ́ẹ̀ wò kí ló lè máa yé sú ẹ gangan, ẹ ò lè kàn sí wọn nílùú Ìgbódú. Bí tẹ bá ti ń bọ̀ dé Ìkòròdú Garage, mọ́tò lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Ìgbódú junction, ẹ ti rí sáńbọ̀, tàbí kẹ́ ẹ pé 08023829492, 0802382.
9492. Ire o, ó dàbọ̀. Àní yí pín o, ó dàbọ̀.